Ojúmọ́ ire, ojúmọ́ ògo, ojúmọ́ ọlá ló mọ gbogbo àwa ọmọ kóòtù òjìrè àti gbogbo àwa abẹ̀mí ènìyàn tá à ń gbé lórí ilẹ̀ àlàyé. A kí gbogbo wa o, a kú ojúmọ́. Mo fẹ́ wá pe àkíyèsí àwa ọmọ Yorùbá sí ètò kan tó ń lọ lọ́wọ́ ní London, United Kingdom. Òun ni ètò rally tó máa ṣẹlẹ̀ ní on the 12th of October fún gbogbo ẹ̀yin àwa àwọn ọmọ Yorùbá tá a fẹ́ orílẹ̀-èdè Yorùbá, tá a fẹ́ ìgbáyégbádùn, tá a fẹ́ ètò àtúntò àtúnṣe, tá a fẹ́ ìgbáyégbádùn fún ìran àwọn ìyá wọn, bàbá wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká péjú pésẹ̀ sí rally yìí. Èmi ọmọ yín náà ní Kẹ́hìndé Àbẹ̀bí Ìgàdùbí, ìmọ́lẹ̀ ajé, ó pè tọ́lọ́run fi dààmú ọlọ́gbọ́n, èmi náà nẹ̀ ni mo wá kéde yìí wípé gbogbo ẹ̀yin tí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò tẹ́ lọ́rùn àti ní gbogbo Nàìjíríà pátápátá tí ò tẹ́ lọ́rùn, tá a fẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń rí, ẹ jẹ́ ká jáde. Àlógún tá a lè jà níbọn àládàá. Ẹ jẹ́ ká jáde, ẹnu wa àti ìgbìyànjú wa láti fi jáde, láti fi sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ bá wa tò ìlú wa kí ebi yé pa àwọn èèyàn wa kú. Ó tó, ẹ jẹ́ ká ṣe gbìyànjú yìí. Ẹ má jẹ́ ká fi wò pé bóyá Yorùbá nation làwọn kan, bóyá Hausa nation làwọn kan, bóyá Igbo nation làwọn kan. Rárá, ẹ jẹ́ ká jáde torí pé ìṣẹ́ tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní economics wise, lẹ́kọ́nọ́mì wọn, ó pọ̀, ó pọ̀. Ẹ jọ̀ọ́, fún gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń sọ àhesọ ọ̀rọ̀ wípé ṣé London ló ti fẹ́ gba ìlú ni, ó jẹ́ ká ẹ bira yín nígbà tí wọ́n fẹ́ ṣe ètò ẹ afẹ́ wọlé presidency, ẹ tí wọ́n fẹ́ ṣe ètò yìí, tí wọ́n wá sí Common House ní London wá debate. Kí ló dé tẹ́ ẹ bira yín gbà yẹn wípé ṣé London ni wọ́n fẹ́ rule ni, tó fi jẹ́ pé London ni wọ́n ti wá debate? Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan kan ta kókó tó so tí ó sọ̀rọ̀, tó jẹ́ pé ẹni tó dúró níta kò lè rí o, àfẹni tó bá wà nínú ilé tó jọmọ gbà fún rẹ̀. So nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde sí BBC ní Oxford Circus lọ́ndì 12. Ẹ máa máa rí flyer yẹn tó ń lọ kiri, ẹ máa máa rí ètò yẹn bí àwọn world media, Koiki Media. Bàbá mi, mo kí yín o, ẹ kú ojúmọ́. Ẹ máa rí bí ó ṣe ń lọ káàkiri, bí wọ́n ṣe ń polówó ẹ̀ tuntun.